Nínú àhámọ́ àwọn tẹ́mú lóru lọ́nà ìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Naija má ní wọ́n lára.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tó mú lóru lọ́nà àìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Naija má ní wọ́n lára.
Ayé lọ́jà mo máa tún ti dé, ọ̀jọ̀gbọ́n olóyè akọrin ni màjèsí kọ́ ní mí nínú aláré. Ó ti pẹ́ gan ọmọ tí ó gara òṣónú ilé ó gbà lọ rárá. Mi ò ní ṣàlọ́fẹ́ ní o fẹ́ràn mi. Ó kọrin fọlọ́yè Sunday Ìgbòho. Àwọn kan yín mi, àwọn kan ń bú mi, àwọn kan dákẹ́ rárá wọn ò sọ̀rọ̀. Ṣẹ́ni mi pọ̀ jẹ́ ní bú mi lọ fẹ́ni pé mi ò tó kí mi kù iṣẹ́. Ẹ ṣé mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi, kí má ṣàlàyé káwọn ẹlẹ́gàn mi. Ẹ kú àtótónu èébú oṣù.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tó mú lóru lọ́nà àìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Naija má ní wọ́n lára.
Agbára ń bẹ mo tí mo ti pẹ́ yálà. Agbára ń bẹ mo tí mo ti pẹ́. Àmọ́ pé kò sẹ́ni tí ó mú jọba, ṣùgbọ́n tíjọba bá jẹ́ ẹ̀dá ayé lọ, dájú ṣáká wọn ò jọ lọ́hùn lọ. La fi ń sọ fáwọn ìjọba wa kí wọ́n rọra kán má ṣàgbára lò. Nàmúrúsù tó ṣàgbára lò, eṣinṣin lásán lọ lọ́hùn rán sí. Ó kò sí ní mú nídààmú débá. Fìrì àwọn tó ṣàgbára lò, ó máa padà tẹ̀rí sókun pupa. Ọlọ́run ìgbà yẹn ló ń bẹ nípò, kò sì sẹ́ni tí ó gbà kú Ọlọ́run. Ìjọba Naija báwo ló ṣe jẹ́? Ẹ fi ń tẹ̀tọ́ ọmọ èèyàn mọ́lẹ̀. Freedom of speech ìyẹn ò máa sí. Orílẹ̀-èdè Naija tẹ́ ń darí. Ìgbáyé gbádùn ó nira kókó. Ẹ̀ ń kọ́ daràn mọ́ra bí ọmọ. Ẹ wá ń ti aláìṣẹ̀ mọ́ gbàgà. Ìlú títàjẹ̀ sílẹ̀ aláìṣẹ̀ tó bá pọ̀ lápọ̀jù tẹ́ wá ń dunnú. Lọ́lọ́dọọdọ ń kú sí ipò ìkà ò, ìbínú Ọlọ́run tí ń kanlẹ̀kùn.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tó mú lóru lọ́nà àìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Naija má ní wọ́n lára.
Tọ̀sẹ̀ ló lọ́yọ̀ ni mo máa ń gbọ́. Ohun gbogbo lẹ́tọ́ lẹ́tọ́ ni. Ọba tó dá wa ò gbóhùn lẹ́nu wa. Ó ṣe wá jẹ́ tó fi já wa ara wa. Gangan la tún wá ń fara nira wa. Ṣèjọba àwa ara wa là ń ṣe. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti ṣẹ̀dùn ọkàn wa fúnjọba. Ohun tí a fẹ́ àtẹ̀yìntà ò fẹ́. Kíjọba gbọ́ kí wọ́n ṣàtúnṣe sí i. Èmi ò pé kẹ́ má fòfin bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n kíjọba tọ̀ lọ́nà tó tọ́. Gbogbo ẹ̀ṣọ́ aláàbò pátá, ẹ̀sìn mi kíkà ní mọ́lẹ́ lóru. Mo mọ̀ pé ṣe ara yín kọlẹ̀ ń jẹ́. Ohun tó fọn fún fèrè ló ń fọn. Àmẹ́ni takọ́ ní kà tó ṣe kà, dájúdájú ìka tí ń ṣe nì. Ẹ tú wọn sílẹ̀ nínú ìgbèkùn ooo. Ńlá ńlá. Ẹ tú wọn sílẹ̀ nínú ìgbèkùn. Àwọn tí ẹ mú nílé Ìgbòho, ẹ má fìyà jẹ wọ́n mọ́, ẹ dákun. Tàbá fagbù gbùrù àfagbó, wọn lọ́kọ wọn láya lọ́mọlẹ́bí. Ẹ̀tọ́ wọn ẹ ti fi dùn wọ́n láì jalè láì pààyàn rárá. Lásánsan pé wọ́n ń jà fómìnira, wọ́n ń wí fúnjọba pẹ̀lú òtòrò ṣóhun lẹ̀ ń torí ẹ̀jẹ̀ wọn níyà.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tó mú lóru lọ́nà àìtọ́ nílé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Naija má ní wọ́n lára.
Ẹ fi Táíwò sílẹ̀, ẹ dákun o. Ńlá. Ẹ fi Táíwò sílẹ̀, ẹ dákun. Táíwò Ọpẹ́yẹmí tó ń bẹ láhàámọ́ ti Nàìjíríà Federal Government lábẹ́ DSS nílùú Àbújá. Ọmọ Ìkìrun Àgùnbẹ́sọ̀hún ni ó. Ọpẹ́yẹmí ọmọ Ìkìrun Àgùnbẹ́sọ̀hún ni, onílẹ̀ òbí nípínlẹ̀ Ọ̀ṣun. Àkànjí ọ̀wọ́n ọmọ agbómọ̀tì, agbómọ̀tì ọ̀jẹ̀ṣà ni Àkànjí. Ọmọ agbótán tó fẹ́ wúṣoge, ọ̀pá gídà sọ́gídọ̀ tọ̀tọ̀ ènìyàn. Ẹbí ò lè sùn lórí Àkànjí. Freedom fighter ṣáni Táíwò Ọpẹ́yẹmí is not a criminal. Ẹ má fi nira Àtàwọn tó kù tẹ́kọ̀ lé Ìgbòho, Adúlẹ̀ tí fò fẹ́yàgbé. Àmọ̀dá Babátúndé Lady K Tajudeen ẹ̀rín ẹ̀yẹ bí Ẹ̀kọ́lá Adémọ́lá lára wọn, alias aka Omíyalé Abidi Ṣìtú Jamiu Nuha Ayọ̀bámi Donald lára wọn àtàwọn mẹ́fà tó kù. Ìjọba ò ẹ tú wọn sílẹ̀, wọn ò ṣẹ̀ sófin.
Ẹ tú wọn sílẹ̀ nínú àhámọ́ àwọn tẹ́ mú lóru lọ́nà àìtọ́ ní ilé Adéyẹmọ Sunday Ìgbòho, ìjọba Nàìjà máa ní wọ́n lára.
Mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba
Kábíyèsí fáwọn ọba.
tó ń bẹ nílẹ̀ Yorùbá wa.
Kádé ọpẹ́ lórí ọba.
Mo kọ́kọ́ kọ́ lọ́hùn ọba, ọba tó fi ń du ọba. Ẹni Ọlọ́run bá fi jọba nìkan ni yóò dépò ọba. Tó bá ṣe tán láti ọba kúrò lórí ipò ọba, kò sẹ́ni tó lè mú dọba. Kábíyá ò sí Olúwa ọba. Lẹ́yìn mo kọ́ lọ́hùn ọba, mo ṣẹ̀ṣẹ̀ wá káwọn ọba tọ́ba Olúwa mi sọ̀dọ̀ba aládé ní ilẹ̀ Yorùbá. Ìwọ̀n ẹgbẹ̀fà mo sún mọ́ba, lẹ́gbẹ̀je mo jìnnà sọ́ba, torí arọ́ba fín lọ́ba ń pa. Àmọ̀ràn mi fẹ́yìn ọba aládé ní ilẹ̀ Yorùbá, ẹ rántí ikú Abíọ́lá tó ṣì ń fi àjẹ Yorùbá, torí pé gbà yẹn àwọn ọba wọn ò tàbíọ́lá lẹ́yìn dọ́ba. Tí gbòó bá ṣẹ̀yìn ọba, ẹ dáríjì gẹ́gẹ́ bí ọba, tàbí ká pè gẹ́gẹ́ bí bàbá, ẹ ti gbòó lẹ́yìn dọ́ba. Ìyá máa lọ jẹ́ Yorùbá. Mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba
Kábíyèsí fáwọn ọba.
tó ń bẹ nílẹ̀ Yorùbá wa.
Kádé ọpẹ́ lórí ọba.
Ikú bàbá yèyé ọba wa, Aláàfin tọ̀yọ́ wa, ọmọ ikú ní bàbá wa, tí ikú ò gbọ́dọ̀ pa ọba wa, ọmọ àrùn ní ọba wa, tárùn ò gbọ́dọ̀ ṣe bàbá wa, Ọọ̀ni Ilé Ifẹ̀ ọba wa, ẹni ìtàn bàbá wa, Ọ̀jájá kejì ọba wa, Olúbàdàn ọba wa, Àkànmú Ajé Ògúngún nísọ̀ wa, àti gbogbo ọba Yorùbá. Ẹ má wò wọ́n níran, ẹ dákun. Àwọn ọmọ tó relé ẹkùn tíjọba Nàìjà fi sígbèkùn, wọn kò sọ́wọ́ mẹ́kùnmẹ́kùn. Ẹ má fọwọ́ lẹ́ràn, ẹ dákun. Àwọn ọmọ yín ó mà ní kó sígbèkùn. Ẹ bá ní yọ wọn lókùnkùn, ẹ bá dẹ̀rọ tẹ̀bí wọn, àmọ́ pẹ̀kú bírú wọn. Ẹni ó bá sì nírú wọn kò ní fẹ́ bójú sunkún wọn. Àpèjọba wa ká tú wọn sílẹ̀ nínú àhámọ́. Mo lọ́rọ̀ fáwọn lọ́balọ́ba
Kábíyèsí fáwọn ọba.
tó ń bẹ nílẹ̀ Yorùbá wa.
Kádé ọpẹ́ lórí ọba.
In the wee hours of the 1st of July evening Is neither lawful property to the own of the Popularly known as Chief Sunday Igboho, and extrajudicial murder of his actions while rounding up, holding and abducting the 12 others to be incarcerated without cause by the government of the where they continue to languish without a proof. All 12 detainees who were detained be subjected to degrading conditions of detention and torture, were denied access to their lawyers by the SSS up until the intervention of the court through an order recognizing, I re-emphasize the detainees' right to legal representation against the allegations. Regrettably, and indeed unacceptably, while no charges were imposed on the detainees have been preferred against all the 12 detainees, the SSS has upheld and refused to honor an order of court which granted bail and ordered the release of all the 12 detainees upon the perfection of the terms of their bail, which have now been fully certified and duly communicated to SSS. The refusal of the SSS to honor a clear order of court though habitual, and is not only worrisome but unacceptable, is an affront on the authority of the court and our entire judicial system. Such blatant disregard for and contemptuous, spiteful, and insolent disrespect of an order of court, if allowed to fester, would undermine the very integrity of the court and bring even new level of rascality by the state agents. It would also amount to surrendering the freedom and right of all the 12 detainees to the whims and caprices of all agencies that has gone rogue and strive in willful disobedience of court order. In the light of this, we are giving the State Security Service, particularly its Director General, 48 hours and not an hour more, within which to fully obey and comply with the release order of the court in favor of all the 12 detained associates of Chief Sunday Igboho, or face contempt proceedings before a court of competent jurisdiction with full weight and recompense of court brought to bear against his insolence and disregard of court order. Take notice that we will not fail to exhaust all legal and social remedy available to the detainees in enforcing their rights in this matter, setting the tone against the SSS notorious disregard of due process and rule of law. Gentlemen of the press, it has become apparent that the SSS has developed a very terrible psychology of disrespecting the laws of the land, disregard for the Constitution, disrespect for the court, and this is an affront on our judicial system. This is an affront on the democratic system we believe to practice, and this is an affront on the nation itself. In view of this, we have communicated to all social forces, and we are calling on all Nigerians, we are calling on all international communities to understand that we are currently under a government that has been hijacked by spineless entities whose intention is to torture, oppress, suppress Nigerians. And we shall take this no more. These people were unlawfully arrested and detained by DSS. We approached the court, and the court granted them bail under the law. The court granted them bail on conditions, and the conditions have been met. This also has been communicated to the state security service. But because of their arrogance, because of their utter disrespect for our law, they have refused to release all the detainees. The detainees have remained in a very bad situation, under torture on daily basis, sleeping on the floor. We are tired of this. In every democracy, it is very important that the Constitution is supreme. The Constitution is above every citizen. The Constitution is above every government agency. And our position is this, that the DSS must come to recognize that in a constitutional democracy, that the law is above every individual, and it does not matter how they feel. It does not matter their individual opinion about the person of Chief Sunday Igboho, about the person of the 12 detainees currently in their detention. We To begin to hold accountable people are given responsibility to protect our constitution. The DSS, police, and all that law enforcement agencies should first learn how to respect the law and show due regard to our law. These people have been granted bail, but DSS has refused to release them for reasons best known to them. And we want to say this: beyond go proceeding with the contempt proceedings against the DSS, we are very, very sure and certain that Nigerians, particularly the Yoruba people who feel they have been oppressed under this government, will mobilize in no distant time for a very serious revolution, for a very serious protest to liberate Nigerians, to liberate this country from the hands of spineless entities who believe they can act the way they are. And that is the reason we've invited you all to this important press conference to let the world understand that we are tired of acts by individuals who are privileged in position of authority, yet take the position of authority to oppress and suppress citizens. We are tired of the disdainful act of the DG of DSS. This is not the first time, for the record, that the DG DSS has demonstrated arrant disrespect for our rule of law. This is not the first time that the DG SSS has shown utter disrespect for court order. There is no land where democracy is practiced that there is flagrant disregard for the law, flagrant disregard for the constitution, flagrant disregard for the court, and it appears nothing is happening. We are tired of this situation, and that is the reason we invited you here. Thank you very much.
My name is Omoleti. I write for Five News Network. In your statement, sir, you said this is not the first time DSS is acting disrespectful. Nigerians will recall that this the same DSS refused to obey the court order discharging an afflicted Sheikh Ibrahim Zakzaky in 2016, 2018. This is the same DSS will tell you they are acting under the law. Now, if the DSS has failed to obey your demand, as in the 48 hours demand, by this time Monday morning, what will be your outcome? Secondly, are you not afraid that the Nigerian government will come after you by mentioning the word revolution, liberation? Thank you very much.
Yes, to be frank with you, like I said, that it is becoming a customary thing for the SSS to show utter disregard for our law. But we also understand very well that the DG DSS is also a citizen who is also binded by this law. By after 48 hours, if DSS refuses to respect the court order, we will proceed with the contempt proceedings against the DG of DSS. We shall ensure that the court commits the DG DSS to prison. We want you to taste freedom and see how the liberty of citizens should be taken very, very important. And as a matter of fact, if the DG DSS does not sleep in prison for 2 or 3 days, there is no way he can recognize the importance of liberty. There's no way he can recognize the importance of freedom. These people have been in the DSS facility for 2 months now. The lady among them has been sleeping on the floor. She has not been allowed to change address. She's been undressed publicly in the front of other male detainees. This is shameful. This is torture. And this is an affront on our law. And we cannot take it again. And that is why we call on Nigerians not to joke about this thing. And I mean, if you look at what's going on in this country, it is very, very clear that there's misplace of priority in the business of government, because the government of the day is afflicted with lots of troubles that is even beyond these 12 detainees who have no record of crime, who have no record till today. The DSS we are talking about has not been able to prefer a charge against those people. And that is what we are saying. If you think you have anything against them, take them to court, charge them to court. That is our basic demand. And if they cannot charge them to court, they should release them according to court order, according to the court order. And that's our position.
Yes, sir. My name is Mohammed Reporting. The judiciary as a body, what are they doing to fight for their right? Because it seems as if they are a back for their rights. Because as a body, they should be able to fight for the liberty of every citizen of the country. And like you said, they've not been charged, there's nothing preferred against them. Don't you
That's the best opportunity for Nigerians to understand that the judiciary, and of course, importantly, the Constitution is supreme to all, is this particular issue in concern. I want you to know that the judiciary is actually independent. It's independent, though we understand that the executive is doing all it can to muzzle the judiciary, like something like the event was saying now. But we can assure you that by after 48 hours, when the SSS, after which the SSS refused to release the people, we shall proceed with contempt proceedings and shall happen it will take place in an open court. And I can assure you without doubt that the DG DSS will be committed to the. And this is very important because the reason is because the laws of the land are very, very clear. You see, you have to respect order of court. And it's of great concern to me as well. And that is why we are using this opportunity. Tomorrow, by Monday, we'll be writing a very important letter to our critical stakeholders in the judiciary, and particularly the Nigerian Bar Association. Because the Nigerian Bar Association is a critical stakeholder in ensuring that the rules of law, is respected in the country. We cannot continue in a country where the court will be giving out order and the order will be disrespected. At any point in time that the order of court is disrespected, it renders the powers of the court useless and it's very, very shameful. This is the reason why all of these actions must be taken. We are here to inform Nigerians that by the special grace of God, that the DG DSS may be a candidate for Kuje by next week if these people are not released. And we are not talking about this matter because the laws are very clear. We are even willing to test the law. We understand that we've been getting information from some people that we will have problems serving the DG DSS and we will map out our plan. But we will also appeal to the SSS in the interest of justice, in the interest of liberty of these people who have been unjustly detained in their facility and in their own interest to release these people peacefully so that they can reunite with their family. These people are innocent. These people have no crime on their head. These people have no criminal record. And the SSS also has not been able to even mention a single offense against them in court. And that is why we are demanding for their liberty. That's why we are demanding for their freedom. And it is also important to inform us that this affects every citizen of Nigeria. Today it is 12/8 of Sunday Igboho. Tomorrow it can be another person. It was in news yesterday that there was attempt to trample on one of the very important TV stations in this country because we have a government that is deliberately angry about freedom of speech, freedom of expression, and these are things that we're worried about. And that is the reason we call on Nigerians, we call on the entire world to ensure that this matter is not taken lightly.
So lastly, just to round up, it is very 2025, according to my sources that the bail for Sunday Igboho has filed the Fundamental Rights Commission appeal. That's probably
Oh, God.
That's not an excuse. I can tell you that I'm actually the lawyer in this matter, and these are the team of the legal practitioner working in the matter. Of course, there are other lawyers also, but we are all working as a team. There's no such process that is before the SSS. And be that as it may, the question and the issue before us right now is that there is a subsisting court order. I mean, if there is a subsisting court order, you cannot take that away, regardless of the fact that the DSS is claimed that some people have instituted the matter. We are not aware of that matter. But what we are saying is that there is a subsisting court order, and that order is an order of release, and DSS is bound to respect it, and that is our demand. I can't specifically give you date right now, but as I speak to you, the release warrant has been served on the release warrant has been served on the DSS. As at Monday this week, we have perfected all the bail conditions, and my Lord has signed the release warrant. So what we expect, what is SSS still doing from Monday to Friday that they cannot release these people? And what kind of administrative procedure are they going through that they cannot release them Tuesday, Wednesday, Thursday, and this is Friday? This country cannot continue like that. Can you permit some of my colleagues to attend of this?
Who is entitled to the benefits of constitution, particularly with respect to their liberty, and that cannot be told. The DSS has responsibility to respect the rule of law and the order of the court, and that must be protected by all.
Yes, I think you said
Yet the fact is this: whether there is an appeal or not, there is a subsisting order of the court, which is bound to be. So until DSS actually comply with the order of the court, as a matter of fact, if there is a breach of the order of the court, you have no right to audience before that court.
It's you. I can end it.
Hello? Yes. Mo wà pẹ̀lú yín, mo ń gbọ́ yín. Hello? Ẹ káàsán. Mo kí yín, ẹ káàsán. Ọpẹ́ ní fọ́lọ́run. Mo wà on program, ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ. Ẹ̀yin lẹ pè mí, mi kì í pèèyàn torí ẹni tí mi bá ní nọ́mbà ẹ̀ mi kì í pè. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ sí ní pè mí látòru tẹ́ ń disturb mi. Tó bó wá mo ti pè yín.
Ṣé a lè fún wọn ní nǹkan kan àbí? Like owó kankan?
Kò sí nǹkan tó fẹ́ fowó rà. Bó gbà á nísìnyí, wọ́n á gbà á lọ́wọ́ ẹrù. Ṣé bí ẹrù yín wà níbi tán kó sí tẹ́ bá ń lọ náà tó máa kó síbẹ̀ fún wa.
Má?
Kò ní ìdí, kò sí nǹkan tó fẹ́ fowó rà. Nǹkan tó bá ní ìdí tó bá ti jẹ́ nǹkan tó pọ̀ wò.
Ẹ jẹ́ kí n gbẹ̀yìn.
Máa bù àwa lẹ́ fìyà rẹ̀ jẹ. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Gbogbo agbára tí ń bẹ Nàìjíríà pátápátá now, chief of army staff ó kú, kọ́lọ́n fọ̀rùn kẹ, torí pé àwa náà ò fẹ́ kó kú. Ó wá kú nsìn. Wọn ọ yẹ kó ẹni tó kàn tó yẹ kó bọ́ síbẹ̀ ọjọ́ ọmọ Yorùbá. Wọ́n ní kí wọ́n lọ rìtáyà gbogbo wọn, kí wọ́n tó lè gbé Fúlàní síbẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kí la wá ń bára wa sí? Ajá eré kí la ajá ń bẹ́kùn sí? Ajá ò ní dógbò ẹkùn láéláé, ó sì Enough is enough.
Bẹ́ẹ̀ni.
This is our time to fight for our right. Bàbá Awólọ́wọ̀ ní pé tó bá yá, àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́, ó ní wọ́n máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àsìkò ló tó yìí, torí pé táwọn ọba para wa, ká ṣera wa lọ́kan, Ká gba ẹ̀tọ́ yẹn sìn, a lè gbà mọ́. Àwa tọ́lọ̀ ń fún ní egun tá a léegun lọ́wọ́ yìí, àwa ni ká jà fún kí gbogbo àṣírà lọ́kẹ́, ká fi jálẹ̀, ká fọ̀ tẹ́lẹ̀, ká gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn.
Adélébárí o.
Ojú ò ní ti gbogbo yín.
Owó àbàdà mi.
Àtọ́lẹ̀ mi pé á dé Ìbàràpá lé ní.
Inú ààfin ńlá la wà.
A múra Ìbàràpá lọ́wọ́. Mo wá ń fi gbogbo ìjọba tàbí èèyàn olóṣèlú lé ọba ní o tí máa ń bẹ lẹ́yìn Fúlàní ajínigbé tí ń dagbolẹ̀ Yorùbá láàmú, wọ́n parẹ́ tìrantìran. Àlùbáríkà yìí pé àwọn ẹ̀gbọ́n wa kàwé, wọn ò ríṣẹ́ ṣe, ẹni wọ́n mọ lọ sọ̀kadà. Àlùbáríkà wípé Dr. Aborode ó kàwé, ó tún wá gba PhD, ó gboyè rẹpẹtẹ, ó wá lọ ìlú èbó, ó pawó, ó ṣe wàhálà, ó wá wà lù bàbá rẹ̀, ó dálé sẹ́lẹ̀, ó gba àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀ síbẹ̀, wọ́n mọ jẹ ẹ̀dẹ̀ ń sanwó wọn. Àlùbáríkà gbogbo àwọn tí Dr. Aborode ń sanwó oṣù fún lórí oko tó dá yẹn, tẹ̀dẹ̀ gbẹ̀mí ẹ̀ lójijì. Gbogbo ẹnikẹ́ni tí ì bá jẹ́, èèyàn kéèyàn tí ì bá jẹ́, tí bá ń bẹ lẹ́yìn àwọn Fúlàní ajínigbé tí wọ́n pa Aborode, wọ́n parẹ́ tìrantìran. Àlùbáríkà àwọn tó lọ ń kulẹ̀ lọ, àlùbáríkà tó tẹ̀lé Yorùbá yìí. Kí ló dé tó jẹ́ pé àwa Yorùbá nìkan lè ń fìyà jẹ ìlú Nàìjíríà? Kí ló dé? A lè sùn, a lè wo, a lè sọ̀rọ̀. Kí ló dé? Àdé ń pè wá ní à ń pera ní wọ́n Nàìjíríà, àwa Yorùbá yìí lè ń fìyà jẹ jù. Kí ló dé? Kí la ṣe fún yín gan? Kí ni Yorùbá ṣe fún yín gan? Kí ló dé? Gbogbo nǹkan tẹ̀lé fi ń tún Nàìjíríà ń ṣe yìí, ilẹ̀ Yorùbá bí lẹ ti ń rí, ìlú wa lẹ ti ń rí. Àwa la ní gold, àwa la lẹ́kọ́, àwa la lómi. Mo wà nínú ilé mi, mo inú ilé mi mo wà, mo sì ń múra lọ́wọ́. Mo bá ti mu tíì tán láàmú múra Ìbàràpá.
Ló gun fẹ́ ń gbàgbára
Bàbá ti mu tíì tán báyìí.
Àwọn tó gba account number lọ́wọ́ mi tẹ́lẹ̀, àwọn tó gba account nísìnyí, ẹni yẹn ṣẹ̀ san owó ni.
Gbogbo ìjà tẹ bá fẹ́ jà, ẹ pàdé wa.
Nígbà tí dẹ̀ sínú account mi náà sanwó fún wáì tí màá ní kó dá padà fi sílẹ̀.
Gbogbo tó bá fẹ́ sọ̀pọ̀, tó bá fẹ́ sọ̀pọ̀, bá fẹ́ wà lẹ́yìn Fúlàní ajínigbé lọ dóde wà Ìbàràpá. Onílò ní jẹ́.
Lọ ara àwọn owó tá a gbà fáwọn ọmọ tó wà l'Ábùjá. Ìgbà tó jẹ́ pé account tí media gbélé, account yín náà ni wọ́n lò. Kò ìdí nìyẹn. Ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ sanwó ni, so òun ló jẹ́ pé kì í ṣe èmi mo lówó, èmi kọ́ mo send ẹ o. Àwọn tó gbà account tẹ́lẹ̀ ló
Ẹ jẹ́ ká yà wọ́n.
Ojúmọ́ o. Lónìí ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 6 oṣù kejì ọdún 2021, orúkọ tèmi ni Àrẹ̀mú Dàda. Tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ mi o. Àwọn aṣiwèrè ènìyàn kan pé ẹkùn mólú ọdẹ Yorùbá ìgbẹ́tú. Odò òdì ẹkùn òmólú ọdẹ Yorùbá o. Bí wọ́n kàn bá sì ń rẹ́rìn àṣàṣàmọ̀sí tó ń pé kàátán nídìí Sunday Igboho bí ẹ mo kí ọkú àìmọ̀kan, torí pé àwọn bàbá wa ní ikú ogun nípa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀, tó já sí pé bọ́ọ̀mọ Adéyẹmọ nígbòho mọ̀rẹ́ bá ṣe bẹ́ẹ̀ tó wọlé sùn lónìí, sàdánkátà ọkùnrin ni, akíkanjú ni, akọni ilẹ̀ Yorùbá pọ́nbélé ni olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Má wàá jẹ́ orú ọ lójú ìwà àríjẹ nídìí ìbàjẹ́. Bó o bá tiẹ̀ gbédè tó gbẹ́yọ̀, ṣó o tún gbánàgó ni àbójú òsọnà fún ọ pé àròkọ ikú àròkọ ogun ni wọ́n ń pa fún Yorùbá wọn. Wàyí o, ìkórìtà tá a wá dé dúró yìí, kí gbogbo alágbára ilẹ̀ Yorùbá ó lọ túnra mú ni o, kí gbogbo ọlọ́gbọ́n olóye ilẹ̀ yìí ó má sàsùnpìyè, torí pé àìmúra alẹ̀ dogun lójógun ó wọlé tọ̀ Yorùbá o. Àìmúra alẹ̀ dèjà ló jẹ́ wọn gbéná wojú ẹkùn Ìgbòho láàjìn. Bẹ́ẹ̀ ojoojúmọ́ làwọn ará òkè ọ̀hún dì hámọ́ra ogun o. Jẹ́ ìrántí ọkùnrin kan tí wọ́n ń pè ní Saro Wíwá, ikú rẹ̀ ò sẹ̀yìn àwọn ará bí o. MKO Abiola ńkọ́, àwọn àtìláàwí náà ni. Lónìí Nnamdi Kanu ń bẹ láhàámọ́, Sunday Igboho dẹni tí wọ́n ń wá kiri. Áwù òrìṣà bó lè gbè mí ni, fi mí lẹ̀ bó ṣe bá mi, àbí nǹkan mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Kàkà kíkìnì ó sakápò ẹkùn kó ní kálukú ọ̀sọ̀dẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ mọ̀nàkàì. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, dandan ni kí Yorùbá ó jàjàbọ́ o, dandan ni kọ́mọ Odùduwà ó jàjà ṣẹ́gun. Ẹ wá jẹ́ àfúnra o, ẹ má jẹ́ àgbọ́kànlé àwọn jẹgúdújẹrá àgbà òjẹ̀lú onífun gígùn bíi ejò tó jẹ́ pé bámúbámú ni mo yó lórin tiwọn, àtàwọn akíndanidá ní àgbà àyẹ́ lẹ́nu sípòtì tó jẹ́ pé kò sírú ọ̀rọ̀ aṣiwèrè tí kì í tẹnu wọn jáde. Ọmọ Yorùbá o, Ọmọ Odùduwà, èdè ò gbọ́dọ̀ mọ́jà o. Ẹ jẹ́ á gbọ́ra wáyé, ẹ jẹ́ á ṣàpérò, káyé fẹnu sọ̀rọ̀ òdì sí gbogbo orí adé tí ń bẹ ńlẹ̀ yìí, torí wípé ohun tó burú gbà ni o. Orí adé náà ò sì gbúdọ̀ tà wá lọ́pọ̀, torí pé igbákejì òrìṣà òkè ni wọ́n ṣe. Bàbá wa rórí adé tó gbàbọ̀dè, ẹ mọ́ bẹ̀sù bẹ́gbá. Orin bàbá wo Ògúndé ni ẹ jẹ́ á yálò tí bàbá pé yóò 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 Yorùbá ronú wò.
Jésù èmi ìwọ ni ní Sunday Igboho mo wá bọ́ ọ̀tá o. Àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Abuja, sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju tó gun Boko Haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ. Wọn ò ríra wọn bẹ̀ yẹn. Tá a bá dẹ́rẹ̀ wò nísìn, ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́. Gbogbo táwọn ń ṣe ilẹ̀ Haúsá tó ń mú jẹ yẹn, tá a bá dẹ́rẹ̀ wò nísìn, wọ́n yìí máa lọ́wọ́. Torí pé àwọn Yorùbá kan náà ni ó lọ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí, ta ìyá yóò la parí, ìbíjà náà lára.
No forget this thing with me I want to talk today because you don't tell all of us. No, you no talk am. I don't wait tire. People no talk this thing. And I don't know why. Because me, I remember clearly when fella called me, when he tell me, he tell you, Seun. Yeah, I tell Seun and me. He say, ah, they took me something. Be like say they took me something here. That matter, nobody talk this matter since. I did wait for how many years? It's 22 years now. Nobody talk this matter. So when me I come here, when I see, I say they chook Sowore something. I don't know. But me, I know say, fella tell me, sha. And he tell Seun. And this one a true talk. Later, we started seeing the degenerate state of his health. We started seeing the level at which things dropped. And we all know how it ended.
In Fela's own experience, what was it like? Was it the time they were abducting him? Or was it after he came back from prison that he said he made that statement that they took him something?
When they forced him to, what do they call that place where Bama Yide? NDLEA. Now for there. Now they chook Baba.
While he was in their custody.
Yes. And I make bold to say it. It tells Seun and myself. I say am today. Why nobody don't talk this matter since? I don't know.
But did he tell you what that thing they injected him?
How would he know? He just felt something, and because he asked us that they say, he said, I don't ever sleep face down before. I would say no. So you don't ever see me sleep face down. I said no. Say, so how I take up? Say when I come wake up, I can feel. I said, they don't choke me so.
And then secondly, there is the irresponsibility of a political and military elite in Nigeria. The irresponsibility of the political elite by cashing in on this poverty. We all know what started Boko Haram. Everybody knows. It was started in Borno by the then Borno governor, Ali Sheriff. He is still roaming the streets freely. Yes. When Yusuf was caught alive. Who created it? The ECOMOG. Who created the ECOMOG? We have to look at the root cause in order to find a solution. The root cause of that problem, as we know it today, is Ali Sheriff. He used them for his own political machinery. He armed them as his political thugs. He even made one of them a commissioner. But they became too powerful.
And they had no option but to try an elimination, which was not possible and which we are all paying for. The military came in and they cashed in. And they have turned the Northeast into a cash cow. Military jumbo budgets, unaccounted for. I remember Jonathan was spending 2 billion naira every day on security. But there was no security. Hundreds and thousands of our people were slaughtered. And we also know that the army, more than anything else in Borno and Yobe, have contributed and enforced this so-called terrorism. Terrorism has become a multi-billion dollar industry. It is a multi-billion dollar industry. It is not only national, but it is international. But let us talk of Nigeria, because that is what concerns me. We know, I have been part of a committee that investigated the atrocities of the Boko Haram. And that committee indicted the military more than anything else. There is no house in Borno that the military has not either killed or raped or plundered. There is no house in Borno. There has been committee after committee set up by the government. And the government has failed to bring these people to book. In fact, this current leadership of the military in Nigeria today are an extension of that one. And this government has failed to even acknowledge the reports of those investigations. We all know today that in this government, papers have been given, investigations have been made into the atrocities and the corruption in the military. We all know today that the Air Force, the papers or the investigation of the Air Force has been made public. That of the Navy has been made public. But that of the army has been swept under the carpet by this government because they are not only sustaining it, they are not only retaining those culprits, but they are still serving in various capacities in this government, of a government that is supposed to be fighting corruption more than any other place or more than any other thing. Now, with this, we should also look at the irresponsibility of the political elite. The political elite in this country have done nothing but to cash in on this poverty, on this ill education of the mass majority of Nigerians. They use them, they have used you and turned your psyche into slaves, slaves of religious and ethnic manipulations. No one has ever seen the son of a governor even going out to campaign. No one has ever seen, no one has ever seen the son or the daughter of the president going out to campaign. And no son of even a councillor, not to talk of a senator or a chairman or a governor that has been abducted or that has been slaughtered on the streets. But the idiots that call themselves the masses allow themselves to be used through religion or ethnicity to divert attention.
Last year, even last year, we recovered two AK-47, and handed it over to police. So, and this year, I was highly flabbergasted to hear a governor saying they can use AK-47 for self-defense. Well, we can, if that is what they want, let the government tell us. So we can also look for our own AK-47 for self-defense. So, but it's something, it's a stigma to this country. There is a system of government where we don't even allow arms.
And the sitting governor of a state is saying they should carry arms for self-defense. What is good for the goose is good for the gander. If the Fulani can carry arms, and we can hear that from a sitting governor, so we also can carry arms. That's what the government is trying to say. And I think the Inspector General of Police, I want him to comment on that. And I want the federal government to comment on that. Because actually when our governor in Southwest, Akeredolu, when he made a statement that those bad Fulanis, everybody in the forest should come out, they want to have a manifest of the whole of them there. You could see reactions even from the spokesperson of the president, saying why is he was misquoted, and they were telling him what he was saying, can aggravate problem and the rest of those things in Southwest. But for a sitting governor in the north to come out and say they can carry for AK-47 for self-defense, I'm still expecting a response from the federal government in that. I want them to respond to that. And even the Inspector General of Police, I still call them to respond to that comment, so that everybody can know what to do. And even our lawyers too should respond to that. So if the self-defense of Nigeria can tell us to carry arms, then we'll tell our people to go and buy AK-47 too. Since we are hearing that from a sitting governor. There are a whole lot of them in Ogun. There are a whole lot of them. So their movement from Oyo to Ogun, you can't remove that. Because anywhere there is crisis, or anywhere it has always been in their usual practice. If they rape or kill anybody in Oyo and they are seeing challenges, you see them moving to another location. Even a whole lot of them have moved back to the north too. You understand? So the issue of them coming to Ogun, you can't remove that. Because when there's problem in one community, they move to another community. And when they ravage havoc somewhere, you see them going to another community. So you cannot erase the fact that they are already in Ogun. And it is only the government that need to take a preventive measures so that they are coming to Ogun will not be pains and brutality to our people.
Run is Pelumi is supposed to train the younger sister, because when if he finish the school, starts working, he will take care of me and his daddy and younger sister to go school, everything. I want Sanwo-Olu and Buhari, the little two girls I have, to take care of them, to go to school and finish their school. What Pelumi did not wait to do for them, Sanwo-Olu and Buhari to do it for me.
For you, if you know where you come from, from Katsina, don't come back to Abuja. Leave the place, because we in Nigeria, we are tired of you as a president. Because you cannot defend your own village. You are in that village. The same Buhari is in your own village that kidnapped 600 people. He sent delegation from Abuja to come and see what happened for Katsina. Is it not a shameful something? And the same president is not there to look at the people that he come from Abuja to come to Katsina. Oga, I not believe that we did not have a president. And Nigeria did not have anybody ruling them. I advise the youth, anybody, if you have money to buy gun or money, buy and defend yourself. Security, police cannot defend you. Army cannot defend you. No state that the president will go, that all junction, they will not be tied with security agencies. And the same state in village that the president is, 600 people were kidnapped. Oga, me and you, how many are we here? Ask me how they take kidnap the people. Which motor they carry? I be they thought that they disappear. Oga President, if you know where you keep the children, stop putting. I tell you people something last time. When they start for EndSARS, they kill innocent people in Lekki Tollgate to distract the heart of the people. Then after like 2 weeks, they went to Borno to massacre farmer to distract the heart of the people. Now, the heart of people are leave Borno, they are leave EndSARS killer. Now, the heart of the people are now in where? In Katsina, 600 children that have adopt. Oga, another one is still coming. Because the government, they don't want people to ask them, what is Nigeria going through? They want to cause distraction. Nobody will talk to them. The same Buhari, the Senate, if I be the representative, invite him to tell Nigeria how they buy biro for 3 million. Biro what they use for office, you no go. Ask him what is happening in Nigeria, you no go. Coronavirus, coronavirus, Finish your work in Aso Rock. All those people wey carry dey forget about who they be. If you like be general, if you like be anything, all the governor wey have evil mind for Nigeria, I get one prayer wey I pray before. Coronavirus fit finish for other country, but Aso Rock e no go finish. That one God no go gree until e finish the work wey come. All the prophecy, pastor wey say Buhari na Messiah, una time dey come o. Una better hold am tight. The calamity wey una don cause for Nigeria, all the prophet wey una no know wetin God tell una, una dey go tell people say Buhari na Messiah, Buhari na this thing. Where una dey? Dem no fit talk again. But I have message for una. Coronavirus dey come. I'm oga, I'm a Christian. I no dey against, but any pastor wey no know him work, wey no know him work, just dey lie wetin God no tell am. Now more una come fight for the people wey una confuse. Una people for una church, una confuse. Oga, everybody buy gun if you get money to defend yourself. Police no fit defend you, soldier no fit defend you. Na wetin I get to tell una this morning. And Buhari, if you know where you come from, go back there, no come to Aso Rock. We no want you again. Dey lie wetin God no tell am. Now more una come fight for the people wey una confuse. Una people for una church, una confuse. Oga, everybody buy gun if you get money to defend yourself. Police no fit defend you, soldier no fit defend you. Na wetin I get to tell una this morning. And Buhari, if you know where you come from, go back there, no come to Aso Rock. We no want you again.
Ó ti ká lójú wa báyìí.
Ó ti ká, ọ̀gá mi.
Ojú wa ti là.
Sanwó-Olú tún sanwó kú.
Àwọn tá a fẹ́ fi sípò nísìn tẹ́rí àwọn kọ́kọ́ wà ní ó yẹ káwa náà bára wa sòtọrọ̀ sórí tí ó bá ti ṣẹlẹ̀ báyìí, tí ò ti rí báyìí ní mọbi tá à ń lọ ní àjọ lánàá. Ó ti sáré di èní, ọ ní ọ̀rọ̀ òní ó máa dìtàn lọ́la. Ó ti sáré dìtàn láàrin ìgbàwo sí gbàwo. Wọn náà ti bàjẹ́, ó ti bàjẹ́ sẹ́yìn. Ìjọba yín ò dá, àsìkò wọn ò sunwọ̀n lóòótọ́. Àwa náà gbà pé kò dá, á dẹ̀ lé wọn pò. Òun náà nílé lé ní báyìí. Ká má tẹ̀ tí sọ̀rọ̀ Jonathan, ẹja sọ̀rọ̀ Ambode. Ìgbà wo l'Ambode kúrò nípò?
Sójì tó ọdún mélòó?
Ọdún mélòó sí ra wọn náà? Òkè tẹ̀ ní táyàyà náà fi tì wọ́n pò náà fi tì wá.
Sanwó-Olú, Sanwó-Olú, Sanwó-Olú.
Àṣẹ wípé wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe. Àwọn wèrè wọ́n ya dàgbàdo lẹ̀ fẹ́ràn tiwa náà. Amúlápọ̀nlá ìyẹn wọ́n ti fi yọ̀ sẹ́, wọ́n ti fi yọ̀ sára àgbàdo. Ajàgbàdo tán nìsín, wọ́n kó wa sínú àgbò, wọ́n wá tọ̀bẹ̀ bọ̀ wá lọ́rùn, wọ́n ń dùbò wa. Wọ́n kàn ọ̀ tẹ̀ ráyè ṣe bísímìláì lásìkò yìí, wọ́n kàn ń dùbò wa níbi ẹran. Ṣó ti rí nísìn olóòótọ́ lù òṣìkà lù ní nígbà náà àná àwọn kan ò da ẹ fa àwọn kan sípò. Wọ́n ní wọ́n ti bàjẹ́ for good 16 years, agreed, àti gbà bẹ́ẹ̀. Ṣe básìkò tí wọ́n nílé out of 16 years tó ti bàjẹ́ gbà náà, ẹ jẹ́ ká ronú wa, ká sílà káyé wa wò. Ọdún mélòó la ti lò? Just 15 to now. Okay, can calculate.
5 years.
5 years, 5 years. Ọmọ yẹmi tó ti bọ́, kì í ṣe gbogbo èèyàn tó dìbò fún.
5 years yẹn ó nira ju 16 years lọ.
Ó náà ni máa farabalẹ̀. Aráàlú ni ẹ tẹ́tí kò gbọ́ nǹkan tí mò ń sọ. Ṣó ti yẹ? Lásìkò 5 years yẹn nísìn, máa kà kó sì máa kọ́lẹ̀, kó mú báírò kó sì yékéyéké. Kì í ṣe gbogbo èèyàn tó kọ́ tẹ̀ka lákọ̀ọ́kọ́ ní 2015 fún Buhari ló sì wà láyé dé ní. Tábà tún wá wò bẹ́ẹ̀, láàrin last year ni wọ́n sì dìbò ẹlẹ́ẹ̀kejì, which is 2019. Kì í ṣe gbogbo wọn tó tẹ̀ka lọ́tún wà láyé lẹ́nu. Ọ̀pọ̀ ebi ti pa, SARS ti pọ̀pọ̀. Ókè ìgbà tí SARS ń pa wá, tí wọ́n ń dùbọ̀ wá bí ẹran, ta wá ní ìdí takọ̀ bí àṣà sókè wípé EndSARS, EndSARS, wo iye life tí wọ́n ti end. Ṣé ó bójú mu nílùú tó nọba tó níjòyè? Yorùbá wà, Haúsá wà, Yíbò wà, oríṣiríṣi ẹ̀dá ló wà yìí. Kò sẹ̀ sí bẹ̀rù èèyàn kan ṣo, wọn ò ní bẹ̀rù ọlọ́mọ. Wọ́n dẹ̀ gbébọn, wọ́n dẹ̀ fún èsè ọmọ ọlọ́mọ, wọ́n dẹ̀ ń pa wọn. Tèmi ni wípé àwọn òbí wa, àwọn olórí wa, pásítọ̀ ni, àáfàá ni, ìmọ̀ọ́mù ni, gbogbo wọn tí wọ́n sọ wípé èèyàn ni wọ́n lọ́jọ́ kìíní àná, tí wọ́n jáde tán ní ẹ̀tẹ̀ka, tí wọ́n jáde pé wọ́n ní ẹ̀tìbò, àwọn náà ti rí nísìnyí wípé ẹ̀jẹ̀ tó ń ké látọdún tó ti pẹ́ tí ò tí ì ké tán, ẹ̀jẹ̀ tuntun ti bẹ̀rẹ̀. Àwọn ẹ̀jẹ̀ lè pẹ̀lú ìnira ẹ̀tẹ̀ ẹkún ìpayín keke tí wọ́n fi lọ níbi tí wọ́n ti yìnbọn pa wọ́n ní Lẹ́kí, ẹ̀jẹ̀ náà tún ti wá ń bẹ̀rẹ̀ báyìí láti wákàtí báyìí lọ. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú wọn, wọn ò ní pọ́dún, wọn ò ní pósù.
Àmín, àmín.
Àtẹ tó disconnect camera àti wèrè tó náà ń wèrè nǹkan uniform sọ̀rùn tẹ́bi ń pa kiri, tó ń ráre, tó náà fún the head of kìnnì kan tó náà ní discord wa.
Ọmọ Yorùbá ni o.
Àti pèsè àti Yorùbá ni, mi ò fẹ́ mọ̀rú ẹ̀dá tó jẹ́, ṣùgbọ́n èèyàn ni wọ́n dẹ̀ bí ni, ó máa kú ni, ó máa sínwín ni. Àwọn ìjọba tó wà lókè tó wọ́n da wọn wípé ó yá, go and fire them. Ọ̀run afáyà lé wọn, ọ̀run afáyà ṣẹ̀dá wọn, ọ̀run gbogbo. Nísìn ojú tiwa náà ti wá là wípé àsìkò ti tó láti jà. Bí ẹ̀yin Yíbò, whether you like it or not, better you listen to me. You Yíbò, don't wait for Yorùbá. Gather in one nation and depart. Yes.
Kí wọ́n dìpáàtì kí àwa náà tó rí wa bá pé tí Yíbò bá ti lọ, bóyá èdè wa yéra wa, nítorí wọ́n ti ń pa wá lọ́mọ, wọ́n ti ń pa wá láya, wọ́n ti ń pa wá lọ́kọ.
Bẹ́ẹ̀ sì nìyẹn.
Kórì tiwa náà pé ká ṣe ra wa níṣọ̀kan, káwa náà ká tètè kó ráńgá wa ká lọ. Olórí burúkú tó bá sọ wípé tá bá pin bí apá wa, tó bá dìgbà náà, ìgbà tẹ́bi tá àti pèsè bí ò pa wá ni ká kúkú lọ ọ̀nà òrìṣà tá a fogún ọdún sí tí ò gbé ni, tí a bá sìn mọ́, ìyè ò lè jẹ yín.
Ebi ń pa wá náà rẹ́dí.
Asul here in Vienna, and I'm living here for over so many years. And you people are representing a terrorist organization, a terrorist government. You Nigerian youth should be very ashamed of yourselves. Every one of you here should be very, very ashamed of yourself. I will speak to you. This can't happen in another European country that their youth are representing a government. Stay quiet, stay quiet, stay quiet. A football team should know that we are not, we are suffering the youth of Nigeria. Over 10 million Nigerian youth are abroad doing nothing. And you people who are supposed to know the truth are representing a terrorist organization called Buhari, kidnapping his citizens, killing youths.
Hey, listen.
Excuse me, stay quiet, Mr. Man. I am speaking, I'm not causing any problem.
Yes, but
Do you understand? Yeah, I am speaking to these youths who have refused to recognize. No, I will. If you touch me, I will call the police on you. If you can't touch me, I will call the police on you. This is not Nigeria. This is not Nigeria. If you anyone who touch me will get the police. This is Vienna, Austria. This is not a third world country. This is not a third world country. You motherfuckers, you are representing a government which are killing their people. You cannot be ashamed of yourself. Don't push me. When you touch me, it's Schrecklich here. Do Ashok. Don't touch me. Go away. This is a democratic nation.
Yes.
This is not a third world.
Yes.
I'm living in Vienna. I pay my tax. I live here. So I'm calling on you, you idiots. Go back home. Don't represent. Be ashamed of yourself. Look at you. Look at you. Look at how you are. You represent a government which is calling. You are from Switzerland. I saw you a few days ago. You are a new citizen. I don't think this is how it's done in Switzerland. You are representing a terrorist. You should be ashamed of yourself. Lekki youth were killed. Over 200 youths were killed in Lekki Peninsula, and you are representing a terrorist organization, calling yourself Eagles players. You should be ashamed of yourself, every one of you. I'm making this video. You touch me, you are in pain. Don't touch my legs. If you touch me, I'll put a mark. I want them to see my face. Look at you, look at you. I know you're Hausa Fulani. I know you're Fulani. Ka ci dan duri, ka ci dan duri uwaki. Ka gane ko? Ka ci dan duri uwaki. Zan gaya maka. Ku terrorist a can north, Arewa. You don't understand what the suffering you Nigerians are going through. And you are representing a terrorist organization. You should be the ones. You should be the ones to be afraid. You should be the ones to fight for your youth.
You are fool.
You should be the ones to fight for every one of you who is laughing.
You are fool.
Touch me. When in ka zan ci ubanka yanzu.
Wallahi baka isa ba.
Zan ci ubanka don da Allah.
I'm telling you, ƙarya kake.
You're idiot. Every one of you should be ashamed. I'm not, I live here. Look at you. You have no reason. Every one of you should be ashamed of yourself. I will video myself. I'm not afraid. Every one of you, I played. I played for Julius Berger. The corruption in Nigeria drove me here. I'm a footballer also. I played for Nigerian Julius Berger. The corruption in the country brought me here, and I'm here suffering. You too should stand for your youth. Are conniving with a terrorist organization to represent the government which is killing your people. You lived in Switzerland all your life. Is that how I lived 1 year in Switzerland? I know how it is. And you are representing a dirty country which have no future, criminals. You should be ashamed of yourself, every one of you. I will post it. You will see this video. Look at Super Eagles. You call your name Super Eagles or the Falcon. You should be ashamed of yourself, every one of you. You live, I have a good life.
I have a good life. Ask me. Ask me if you're sincere. To change the system, this what I'm doing is what I'm doing to change the system. Yeah. I'm doing it to shame you people who don't know what is it to be a citizen, who don't know what is it to fight for a country. You are living in a country where the president is a kidnapper, kidnapping and killing his citizens. You are empty. You are empty in your head. If you are not empty, you will stand by me. I will put this thing is going to the. You will see it. Don't touch me. Don't touch me. Yeah, police will wait for me. I don't disturb you. I am free to protest. Police will wait for me. Ich habe meine Ausweis. No, I don't attack. I didn't touch anybody. I have a video. I never touch anybody. No, it's allowed. It's allowed. It's allowed. You're a criminal idiot. Kashi dan duri uwaka yan Fulani. Zemu kashi ale hutu. You idiot. You should be ashamed of yourself. If you have conscience, you stand by the truth.
Wo ist das Problem?
Was?
Was ist das Problem?
The problem is The problem is, ich bin von Nigeria. Warte, warte bitte. Warte bitte. Er hat mir gefragt, nicht du.
Ja,
You should be ashamed of yourself to lie. Schau.
ganz einfach. Ganz einfach.
Ich bin gewutet, wirklich. Ich bin wütend.
Pass auf, Folgendes, ja.
Ich gehe nicht lawyer.
Eure politische Situation. Problem.
Was?
Was ist das Problem?
Das Problem ist, The problem ist, ich bin von Nigeria. Warte, warte bitte. Warte bitte. Er hat mir gefragt, nicht du.
Ja,
You should be ashamed of yourself to lie. Schau.
ganz einfach. Ganz einfach.
Ich bin gewutet, wirklich. Ich bin wütend.
Pass auf, Folgendes, ja.
Ich gehe nicht lawyer.
Eure politische Situation interessiert mich nicht, ja.
Ja.
Wir sind alle in Österreich, ja.
Ja.
Ich möchte, dass du die Leute,
Ich habe gefragt, warum kann der Youth mit, sir, I cannot even speak now. I'm really mad of these motherfuckers here who call themselves youths.
ich muss die Polizei holen. Alle beschweren sich.
This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ dìde sí wa. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ dìde sí wa. Ẹ̀yin ọkùnrin, ẹ dìde sí wa. Ẹ̀yin ìyá wa, ẹ dìde sí wa. Torí Sunday Igboho la fi sọ̀rọ̀ o. Torí Sunday Igboho la wá fi ń pèdè o. Ẹ dìde sí wa, ẹ má ṣe sùn lọ. Ẹ dìde sí wa, ẹ má ṣe sùn lọ. Ẹ dìde sí wa, ẹ má ṣe sùn lọ o. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ dìde sí wa. Ẹ̀yin ìjòyè, ẹ dìde sí wa. Ẹ̀yin alálẹ̀, a máa ń bẹ̀bẹ̀ o. Torí Sunday Igboho la wá fi ń sọ̀rọ̀. Torí Sunday Igboho la fi ń bẹ̀bẹ̀ o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ dìde sí wa. Ah, Olódùmarè o, ẹ̀bẹ̀ ní bọ̀bọ̀ ẹ o, mo bẹ̀ ẹ́ o, Olódùmarè ọba tó dá gbogbo wa,
Ìgbòho ṣá, Sunday mi Ìgbòho òrìṣà ni mo fi pèdè yìí fún gbogbo aráyé. Ọmọ Yorùbá lápapọ̀, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ ká ẹ gbọ́ o. Torí ọmọ ẹni ò lè ṣe ní bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì rárá láyéláyé. Ẹgbẹ́ra ńlẹ̀ ẹ̀ta kìí jí, ẹgbẹ́ra ńlẹ̀ ẹgbà Ìgbòho. Ìgbòho òrìṣà kò gbọ́dọ̀ kú mọ́ wa lójú o. Ikú ò gbọ́dọ̀ pa Ìgbòho òòṣà mọ́ wa lójú o. Ìgbòho ò gbọ́dọ̀ dèrò ẹ̀wọ̀n. Ẹ wá takìjí o. Èèyàn takìjí, ẹ rántí. Ẹ rántí ibi tá a ti bẹ̀rẹ̀. Ẹ rántí ibi tá a bá dé o. Ibo làwa fẹ́ gúnlẹ̀ sí nílé ayé, ẹ rántí. Nítorí Sunday Igboho òrìṣà, ọ̀rẹ́ onígbàgbọ́, ọ̀rẹ́ mùsùlùmí òdodo, ọ̀rẹ́ gbogbo ẹlẹ́sìn àbáláyé pátápátá ní í ṣe. Kèéso oníjàngbọ̀n, kèéso bàyé jẹ́ rárá. Sunday Ìgbòho ní kú mọ́ wa lójú o. Lágbára lọ́wọ́ Olódùmarè ọba, olùgbìjà gbogbo ọmọ mẹ̀kúnnù pátápátá. Kò ní rẹ̀ wá ara rí ó sì mọ́lẹ̀ onípò mọ́ ẹ o, ọmọ tapẹ́tẹ́ inú omi. Gègèlè lódò sànyà. Sànyà òde ní láàrin tí kókó sí títí ní lẹ́nu. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde Ìgbòho. Ọ̀kan sẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan yòókù ní gbogbo ará ayé fi ń rán sọ. Ọmọ òkúta mẹ́ta òde Ìgbòho. Ọ̀kan ló ṣe mí pẹ̀lẹ́, ọ̀kan ló ṣe mí kí n mọ́ rọra, ọ̀kan nígbà wọn ọmọ náà kí mo dẹ́gbò ọmọ ẹ ọmọ tapẹ́tẹ́ ojú mi omi. Gègèlè lódò sànyà, ọmọ aládìí ikú bí tó bá wà ó sì mọ́ gbọ́ Ọlọ́run ọyọ jáde. Orí ládéládé ilẹ̀ yóò bá pátápátá yóò yọ jáde. Orí lóyè lóyè, orí lọ́balọ́ba, orí alálẹ̀ gbogbo ìlú wa pátápátá lẹ̀ Yorùbá yóò gbé ọdẹ.
All Yorùbá nation, all Biafra nation, all Biafra nation, up Arewa nation, up Arewa nation. Inú mi dùn. Gbogbo wa ti ń sọjí o. At the age of 55, do I need education? At the age of 55, I've already have 18 flats, two houses in London, and my own business that I'm doing to achieve this. But I want to contribute to the mess up in Nigeria. Then I go to school. I close all my businesses to go to school. I sold all my car to go to school. I started riding a bicycle because I want to belong. I need education. I have brain more than your president. If I can establish myself from zero to achieve all these things, then I'm a somebody. All our ex-president, they are stealing our money. Oh. Babangida is stealing our money. Oh. Tell me something. It's a country that can put a measure above poverty or below poverty. But our leader to choose below poverty because they didn't give us a number. They cannot identify us. Our leader are political illiteracy. Our leaders are economy illiteracy. Our leader, starting from Obasanjo, including Wole Soyinka Juniors, they are governed illiteracy. All our leaders, they are agriculture illiteracy. Despite Obasanjo is doing farm, where is the food? All the food product Obasanjo produced sent to America. Our leader are sympathy illiteracy.
All our leaders in Nigeria are empathy illiteracy. All our leaders in Nigeria, they are system illiteracy. I don't give a fuck how long they be there. They are illiteracy of the system. If Nigeria can have so many resources, so many advantage, so much money, why are we in a poverty? Why nobody in the nation can say, "Oh, I'm enjoying you"? Eh? Our leader are illiteracy of our leader are diversity illiteracy. Ẹ gbà bẹ́ẹ̀. Our leader economy illiteracy, agricultural illiteracy, health and service illiteracy, managing the people illiteracy, human resources illiteracy, govern illiteracy, political ideology illiteracy. All our leaders, they borrow money, they share it to their account. We sell the oil, they put it to their account. If not so, why Desari can get away with so much billions of dollars? A pussy hole. Desari is a pussy hole. Obìnrin agbẹ̀yìntọ̀. Ó kó gbogbo wa sá lọ. Because nígbà tí Desari wà ń bẹ̀, Jonathan ń do, mínísítà ń do, governor ń do. Ó get away pẹ̀lú gbogbo owó yìí. Kí la ṣe sí? Dikko do the same thing. Akinloye do the same thing. Eh? Every one of them are still doing the same thing. Fashola do the same thing. Akibode do the same thing. All the governor in the north, they are thief. All the governor in the east, they are thief. Ṣé oko ẹrú lẹ fẹ́ kú sí ni? Àlàyé mélòó ló fẹ́ ṣe fún yín kó tó yé yín? Mo mọ̀, ẹ mọ̀ pé ní tẹ́bí ń pa olè jà, wọ́n mọ̀ mọ̀ máa febi pa yín. It's a deliberate act. Wọ́n mọ̀ mọ̀ kó má síná. Kárà ìlú òyìnbó máa challenge mọ̀. Gbogbo ará ìlú òyìnbó tó lọ, tó take position náà, kí ló ṣe? Fáyẹmí live here before, is an idiot. Fayose live here before, is an ignorant. Many, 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 many of them educated in abroad, in America, in England, in Germany, in Italy, in Sweden, in everywhere. Do they bring that brain to help you? No. When they got there, they have to join the people on the ground, people like Obasanjo. As a godfather, they will spend so much money. They will tell them the price of a position. When these people pay, they will be looking for their money. They've turned all their position to business. They've commercialized it. Let me tell you one thing. There's a price for local chairman. There's a price for councillor. There's a price for senator. There's a price for House of Reps. There's a price for governor. There's a price for commissioner. There's a price for IG. There's a price for president. There's a price for deputy. Then what are we saying? Oko ẹrú lẹ́wà. Oko ẹrú lẹ́wà o. Ẹ lè bọ́ ń bẹ̀ o, àfi tá a bá dìde. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Federal government of Nigeria knows amalgamation expire. They want to choose Nigeria as their own, this fucking Fulani. Now they go to Russia. Britiko is coming to support Yoruba. America is coming to support Yoruba. Briscoe is coming to support Igbo. America is coming to support Igbo. Briscoe is coming to support South South. America is coming to support South South. Because of these foolish people, because of these idiots, all our leaders are idiots. All Nigerian leaders are idiots. They are stupid. Wọ́n ń ṣe ní àjírí o. Wọ́n ń ṣe ní àjíkò. They are killing us every day. Them too are using us as a sacrifice. Ilé olóògùn náà náwó sí. Ilé olóògùn náà náwó sí. Kọ́ lè máa step lórí wa. Àgbàmọ́, àgbàmọ́, òfò lẹ máa mú. Yorùbá is going yo. Ọbásanjọ́, Babangida, Àtíkù, Buhari, Yorùbá is going. Igbo is going. Niger Delta is going. Middle Belt is going. Fulani and Hausa, we have to differentiate them. They cannot be together no more. For them to be together is a threat. They have rendered Hausa majority to minority. So that is what they want to do in Yoruba land, in Igbo land, in Middle Belt land, in South South land, to render us as a minority. Olórí burúkú ni wọ́n. Wọ́n máa ṣẹlẹ́yà bí ẹran léyà. Ìjáyà, Ìjáyà, General is my name. I'm here to fight for my people. Money is not my issue. House is not my issue. Car is not my issue. I just want to fight for my people. Ẹ gbà bẹ́ẹ̀. And we have to fight it together. We have to shake this Baba away. Despite their days are number, Nigeria have to divide. Nigeria cannot continue. We know their system. They want to give the government to Yoruba to silence all these Fulani. But when the power go to Fulani, we back to the same shit. This is how it's been going. Kò yé yín ni. Jonathan take over. Bayelsa dominate Abuja. Yoruba take over. Yoruba dominate Abuja. Fulani take over. Fulani dominate Abuja with killing, with killing, with killing, with ransom, with kidnapping. And you have a dumb and daft president who cannot hear when people are speaking, who doesn't understand the situation. Muhammad Buhari, olórí burúkú. Muhammad Buhari, olòṣèyàn. Muhammad Buhari, tágbà ẹ̀ ò ní dalẹ̀. Muhammad Buhari ò ní kú síbi táṣọ ẹ wà. Wàláì tàláì, Haúsá máa wọ́ òkú ẹ̀. Wọ́n máa ṣàṣì wẹ́wẹ́. Wọ́n máa jẹ́. Muhammad Buhari, you are a daft. Muhammad Buhari, you are a daft. Why do you put deaf and dumb to power? Torí nǹkan tí Tinubu fẹ́ jẹ́. Wọ́n lọ bribe Ọbásanjọ́. Wọ́n bribe Jonathan. Wọ́n bribe àwọn tó lẹ́nu láti gbé Buhari síbẹ̀. Buhari ò náwó fọ́ọ̀mù. Ẹ̀wọ̀ ẹni tẹ́ ra fọ́ọ̀mù fún. Ẹni tẹ́ ra fọ́ọ̀mù fún. Ó da Nàìjíríà rú, ẹ̀ lè pa á. Èèyàn kan tí ò nágbára kankan. Èèyàn kan, Boko Haram ló máa pa Buhari gbẹ̀yìn. Ẹ gbà bẹ́ẹ̀, ọmọ náà là ń rán síná. Ẹ gbà bẹ́ẹ̀, ọmọ náà là ń rán síná. Yorùbá ṣe sàrígíṣẹ́gi orí ara ẹ̀ ló fi ń gbé. Gbogbo wàhálà tí Buhari dá sọ́rùn Nàìjíríà, orí ara ẹ̀ ló máa fi gbé o. Wàtàwọn ò ṣe Nàìjíríà mọ́. Wàláì tàláì, for us to be Nigeria again, ẹ gbọ́dọ̀ perform magic o. For you to hold Nigeria as a one, you have to perform magic o.
Ẹ̀yin bàbá yóò dẹ̀ lè perform magic. Ẹ ti darúgbó sídìí ìjẹkújẹ. Gbogbo leader wa tó wà ní Yorùbá là, bandit ni wọn o. Gumi sọ fún yín pé bandit ni gbogbo àwọn. Kí ni Afẹ́nifẹ́re ń ṣe nínú plane pẹ̀lú Gumi? Ṣe bọ́lá gbá ṣí ẹ̀ ni? Kí ni Gumi lọ ṣe lọ́dọ̀ Ọbásanjọ́? Ó lọ fún ní ṣí ẹ̀. Gbogbo leader yín àtọ́ba tó ń gun private jet, bandit ni wọn o. Wọ́n ṣe owó bandit. Gbogbo owó ransom tó ń gbà, wọ́n fún wọn o. A ti rí kidnapper victim tó jẹ́ pé ilé baálẹ̀ ló tọ́jú wọn sí. A ti rí kidnapper victim tó jẹ́ pé pásítọ̀ ló tọ́jú wọn. Gbogbo pásítọ̀ tẹ ní, bandit ni wọn o. Wọ́n ń ṣèyàn Ọlọ́run o. Ẹ gbà bẹ́ẹ̀ o. Gbogbo àwọn àfáà tó ń pariwo, àtẹnujẹ ló ń pa wọ́n o. Pẹ̀lú àwọn tó ń pàtó òṣì, àtẹnujẹ ni o. Bandit ni gbogbo wọn. Gbogbo wọn ló ń ṣe owó ransom. Gbogbo wọn ló ń ṣe owó ransom. Gumi sọ fún wa nínú statement yẹ, ó ní we are all bandits, including the governor, local chairman, councillor, Abba, those people that bring the private jet to Muhammad Buhari's daughter's marriage. They are all, only we are all bandits. They are all bandits. Owó ransom náà lọ. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, wáyé tí gbogbo ọmọ ọba Yorùbá fi mute tó bá jẹ́ nínú owó ransom. A rí yín nínú private jet pẹ̀lú Gumi o. Kí lẹ lọ ṣe ń bẹ̀? Afẹ́nifẹ́re. Àtẹnu. Àtẹnu. Àwọn máa kúrò lóko ẹrú ẹfẹ́ ẹ̀kọ́. Àwọn youth wa máa rise up. Ẹ má gbàgbé yìí, bàbá àgbà àyà yìí. Tó bá ti dìde, a máa pa yín. Ẹ kọ sílẹ̀ o. Tó bá ti attack wa nílẹ̀ Yorùbá, a máa pa yín o. Ẹ má fọwọ́ kàgbàlagbà. Ẹ má rà àgbàlagbà fín. Kò sọ̀rọ̀ kú bẹ́ẹ̀ ni o. Tọ́rọ̀ kú bá ti wọ̀, bàbá, a máa pa yín o. It's better now you divide Nigeria and let Yoruba go and let Igbo go. Release all our dictators. They commit no crime. If you can recruit Boko Haram to Nigeria soldier, what did the agitator that just talking do? The people that carry gun, killing Nigerians, you pardon them. Agitator that are talking, release our Buhari, release our agitator. You deaf and dumb Buhari. Release our agitator. You are bringing problem to yourself. You have few months to go. January 2023 is election. Buhari, are you going to stay there forever? No. No Fulani will continue after 2023. Write it in your book. Release our dictator. Release Nnamdi Kanu. Release Igboho. They did nothing. You need to bring Igboho, Nnamdi Kanu to the table. Ah, you are a foolish man. You don't go to school now. Oh, what a pity. Buhari is an idiot. He has no qualification title to his name than FRC. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Olòṣì people, wèrè people. Ọbásanjọ́, Ọbásanjọ́, ìṣojú wa ló ṣe máa gbójú window sá lọ. Game tó ń play yìí, ó máa jẹ̀bi o. Ọbásanjọ́, Yorùbá Nation la fẹ́. Tinubu ojú ọba, Yorùbá Nation la fẹ́. Gbogbo ẹ̀yin àgbàlagbà Yorùbá, a fẹ́ dá dúró láti 1804. Ẹ mọye ìran tó ti kú táwa tún wà lẹ́nu ẹ̀. Ṣé báyìí fẹ́ káwọn ọmọ wa máa ṣe ní tábà ti lọ tán? Àbẹ́yàn kọ́ lè lò láyé gbóni wèrè ní gbogbo yín, olórí burúkú, àgbà òṣì, àgbà òfò. Ọba, ọba, kábíyèsí, á pè yín mọ́, ẹ̀yin máa pè wá. Tó bá fi mú yín fọ́ fèrè o.
Wọ́n máa fi mú yín mu fọ́ fèrè. A dẹ̀ máa dá yín lóhùn. Ìgbà tẹ́ ẹ̀ ń pè yín, ẹ̀ dáhùn, ẹ̀ dákú yín kú ni o. Ẹ̀ ń gbádùn sí i. Gbogbo private jet ẹni wọ́n máa gbà o. Wọ́n máa gbà á. Wọ́n máa gbà á. Yorùbá àná síwájú o. Olórí la ní o. Àná olórí o. Gbogbo àwọn olórí wa, ìyàwó ni wọ́n o. Ìyàwó Fúlàní, ẹ gbà bẹ́ẹ̀, tó ń jẹ mùlá, tó fi pa wọ́n ṣayé. What comes around goes round. Ẹ máa ṣẹlẹ́yà gbẹ̀yìn. Àìmọye ọba tó máa gé lórí lójú wa. Ẹ̀ ń kọ́jú ni. Ẹ máa ríran wò bí fíìmù sinimá. Up our youth, 20 October, youth from Badagry, Lagos to Maiduguri, you are the owner of tomorrow. Rise up, chase all these baba away, chase all these elders away. They are useless. They are not useful. You don't need them. Kill who you can kill. They are killing you already. Ah, our children that you kill at toll gate will never be forgotten, and we will never forgive you. Toll gate is forbidden to collect any money or putting a toll gate to any federal road. Is forbidden. Gbogbo toll gate tó náà wọ́n ṣe máa sọ 200 lọ́lọ́pàá o. Wọ́n fẹ́ fi censor movement yín from one state to other. Ẹ ti jẹ̀yà tó. I feel sorry for you, but I'm doing my best. You too do your best. Olórí burúkú ni gbogbo leader yín o. Àtọ̀ṣọ́fà, 82 years old man, ó ń ṣe bí ọmọ 60 lórí irọ́. Gbogbo nǹkan tó bá sọ fún yín lórí irọ́. Ẹ gbà bẹ́ẹ̀. We have to get out of this contraction. We don't need Nigeria as a nation. We have so many nations in Nigeria. Let everybody go his own way. Let us speak our language. Let us speak out our people. Let us do our internal thing, not external. Ẹ gbà bẹ́ẹ̀. Nigeria government have made a big mistake. They go to Russia. Ìdán ń bọ̀, tíátà ń bọ̀, fíìmù ń bọ̀. Hello, how are you? BB Naija, ẹlẹ́yà lẹ́ ń ṣe o. Afrobeat Naija, tẹ́ ẹ̀dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹlẹ́yà lẹ́ ń ṣe o. Ẹ gbà bẹ́ẹ̀, àwọn tó ń bá wa fà á, they are not religious people, they are fanatics. Kò ní sí nǹkan tó ń jẹ́ Afrobeat mọ́. Tó ń já sìn tó dákẹ́, ẹ kú ojú lọ́nà o. The bind the bunch, tẹ́ dákẹ́, ẹ kú ojú lọ́nà o. Wizkid, Street Five, Sexy Boy, ẹ kú ojú lọ́nà o. Naira Marley, the radical one, ẹ kú ojú lọ́nà o. Gbogbo ẹ̀yin Afrobeat tó kù, nǹkan rere lẹ́ ń ṣe o. What you are doing, we call it creativities to develop a nation. You are nearly conquer the world. But àwọn tó ń ta sí wa, fanatics ni wọ́n, wèrè ni wọ́n o, olòṣì ni wọ́n o. They are lack of understanding. They are lack of intelligence. Their way is different from us. They are mad people. Any religious fanatics is a mad people. Any religious fanatic is a mad Anybody to fight for him. God can fight for himself. He's a creator, as she say. Why are we to have to kill ourselves? Because of creator. If creator want to kill us, we will never born. Why some people, idiots, stupid, stupid, lack of intelligence, lack of civilization, lack of visionary are telling us how to live a life. Can you imagine? Afrobeat, ẹ kú ojú lọ́nà o. Tẹ́ ẹ̀ bá dìde ní Nàìjíríà, Afrobeat South ló ní ó máa dohun gbàgbé o. Ẹ̀yin Nollywood, my beautiful angel sister, my handsome brother, tẹ́ ẹ̀ bá dìde, ẹ máa dohun gbàgbé. Kò ní sí Nollywood, kò ní sí Afrobeat. Àwọn tó ń bọ̀, fanatics ni wọ́n pẹ̀lú ìbọn lọ́wọ́. Ẹ máa sáwọ́ gbó. Nollywood, ẹ máa sáwọ́ gbó. Tẹ́ ẹ bá dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ Afrobeat, Wizkid, Davido, 30 billion in account. Tó bá dé Europe, ṣó mọ 30 billion million ló jẹ́ ní Europe o, kò ní jẹ́ billion mọ́ o. Ẹ máa sáwọ́ gbó o. Àwọn tó ń bá wa fà á, wọn ò fẹ́ development o. Àwọn tó ń bá wa fà á, they want to take us back to ancient time that we pass. They are the first people. And Fulani man is not civilized. A Fulani man can be educated, but he doesn't understand the situation. Kí lẹ̀ ń wò? Ẹ kú ojú lọ́nà o. Gbogbo ẹ̀yin Afrobeat, Nollywood, ẹni tó ń ta pepper soup kò yàtọ̀ sí Nollywood o. Beer parlour ẹ yàtọ̀ sí Davido. Entertainment ní gbogbo yín o. Aláwàdà kẹ́ríkẹ́rí inú ilé ẹ̀ ló máa ti ṣàwàdà o. Torí pé à ń sọ fún yín, ẹ̀yin sọ fún wa pé yàtọ̀ fún wa. Gbogbo ẹ̀yin Yorùbá actor, English actor, Yorùbá actress, English actress, tẹ̀ ń pọ́, tẹ́ fi ìgbé ẹ̀yin, ẹ dájú àwọn èèyàn yín lọ nítorí poverty tí Nàìjíríà create. Ẹ̀yin rí ayé as a champion. Ẹ pẹ̀lẹ́ o, ìjọba bá ti dé, èyí tó bá gbójú window sá lọ, a máa rí bó ṣe ń ké lórí tẹ́lì o. Èyí tó bá ṣò nínú yín ni o. Èyí tó bá pa ní silent àní rí o. Ẹ̀yin ń bùgá wàhálà tó wà ńlẹ̀ yìí, ẹ mọ bá ṣe máa dá sí i. Afrobeat, Wizkid, Davido àtàwọn tó kù, Ọlámídé, ẹ kí ló kọ ọ̀bọ tó lè rí yamayama ẹ lébùté mẹ́ta, mi ì morúkọ ẹ̀ mọ́. Gbogbo yín ẹ sùn síbì kan náà, entertainment industry, ẹ kọrí síbì kan náà. Ǹjọ́ táwọn tá à ń wí bá dé, ẹ máa sáwọ́ gbò. If not, ẹ sọ̀rọ̀ sókè, wọn ò lè pa gbogbo wa o. Bọ́tẹ́ ẹ bá sọ̀rọ̀ sókè, gbogbo wa máa die in silent.
Ń gbọ́ tí wọ́n ń jó. Wọ́n máa kill talent, wọ́n máa lé yín wọgbó. Ẹ dìde. Nollywood dìde. If you don't stand up, Nollywood be forgotten. I don't want to be mentioning name. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Genevieve. Genevieve. Forget about Atiku. This is a matter of death and life. Support your race. Gbà bẹ́ẹ̀. Wizkid, Olamide, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Support your race. Do not afraid of Nigeria. Do not afraid of Nigeria. Every one of you is going to end up as a refugee. If you keep silent, you're going to be refugee. It's only baby mother among you will escape through. Ẹ gbà bẹ́ẹ̀. Nollywood, entertainment industry in Nigeria, you are a victim o. Ọmọ alẹ́ yìí wọgbó. Ìjọ tó bá máa bẹ̀rẹ̀, wọ́n máa fẹ́ mú yín. So therefore, start it now. You don't need to make it obvious. Support agitator. Support Oodua Nation. Support Yoruba Nation. The Yoruba among you. Support Yoruba Nation. The Igbo among you. Support IPOB. The South among you. Support Delta agitation. The Middle Belt among you. Support Middle Belt. The Arewa among you. Support Hausa. Support Hausa. Support Hausa. Please support your people. There's good people among Fulani. There's good people among Fulani. There's good people among Fulani. There's Yoruba. There's Igbo. There's Arewa among Fulani. Support the good Fulani. The bad Fulani, reject them. Our leaders are disappointment. Our leaders are disappointment. Wake up! Wake up! Ikú tó ń pojú gbé ẹni, Yorùbá ṣe òwe ló ń pa fún ni o. Yorùbá says mọ̀kànmọ́kàn lóye ń kàn. Yorùbá race will never wipe out. We will never agree. Igbo race will never wipe out. We will never agree. South South, we will never wipe out. We will never agree. Middle Belt, we will never wipe out. We will never agree. Hausa, we will never wipe out. We will never agree. And they use that system to dominate Nigeria. It's time to resist. When injustice became a practice of a government, resistance is our duty. Resistance is our duty. And we will resist you to the last blood. You cannot win. If you don't comply with us, we will chase you to Niger. We will chase you to Chad. We will chase you to Cameroon. We will chase you to Sahara Desert. Ẹ gbà bẹ́ẹ̀. We cannot chase you to Ghana. Ghana will kill you. It's better you wake up and do the right thing. Ẹ gbà bẹ́ẹ̀. We are no more Nigerian. I am a Yoruba man. I want Yoruba nation. I'm not a Biafra. Let Biafra have a nation. I'm not South South. Let South South have a nation. I'm not Middle Belt. Let Middle Belt have a nation. I'm not Biafra.
Let Biafra have a nation. I'm not Fulani. Let Fulani have a nation. Let everybody go his own way. Let us have what we call cordial relationship to manage business, intelligence, immigration, custom, and other things. For you to kill us to last man, we will never agree. Fulani is killing us every day. Fulani is killing every day. The problem of Nigeria is a Fulani. We never been in this situation before. Abdulsalam is a problem. Babangida is a problem. Buhari is a problem. Egbabe and others. They don't want Nigeria to work. That's why they are old people. We have to shade them out of the system. We want to be free. Yoruba have to be free. I'm not agitating for Nigeria. Nigeria is a contraction. Nigeria is a mistake. Nigeria is a British business name. Up Yoruba nation. Up Biafra. Up Arewa. Release our agitators. They did nothing. If you can recruit Boko Haram to Nigeria soldier, a man that raised a hand, you are a fool people. You are stupid. Yoruba nation agitator that just speaking. You are idiot. You are idiot. You are foolish. I don't care, regardless of your position. What is position? Nothing. Nothing. Up Yoruba nation. Up Yoruba nation. Yoruba come to stay. We will.
O ilẹ̀ yóò ní bàjẹ́ mọ́ wa lọ́wọ́, gbogbo ẹjẹ́ àjọ sàmì àṣẹ Oòduà. Àwọn ọmọ rẹ̀ là ń pè ọ́, àwọn ọmọ rẹ̀ là ń fomi jẹ́ pè ọ́ o. Wá dé wa lóhùn, wá gbìn ìjà wa nílé ayé. Ìyà yìí ò gbọ́dọ̀ jẹ́ wá gbé nílé ayé o. Agbègbè ẹ̀yin ọkùnrin la ké sí o, gbogbo ẹ̀yin obìnrin la ké sí, gbogbo ọmọléèwé pátápátá la ké sí o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìwà nílùú ilẹ̀ Yorùbá, orí wo nígbà bọ̀dẹ̀. Ẹ jẹ́ ká gba Sunday ti Ìgbòho, gbogbo wa pátápátá porogodo. Àṣírí ilé àwa ò ní tú láyéláyé. Ikú ò gbọ́dọ̀ pa o Ìgbòho ṣá, àrùn ò gbọ́dọ̀ sọmọ aládì ikú. Adé aládì ikú ọ̀rọ̀ olú ọmọ kẹláwẹ̀ fún adé ọmọ aládé sẹ́sẹ́ fòròlú tó ti níyọ̀ ọ̀tọ́jà tẹ́ ó lé pólí ọjẹ́ jẹ tiẹ̀ ní fún fòròlú ọmọ adálẹ̀ ẹgbẹ̀wùrà ọmọ àkókò olókùn mọ́mọ́ àti fún adé ọmọ aládé sẹ́sẹ́ fún ọmọ nígbò ọmọ ẹ o. Gbogbo ibi tó wà, ọmọ ń gbọ́ ò bọ́ ọba gbọ́, ẹlẹ́ẹ̀dá rẹ̀ ń gbọ́. Ikú ò gbọ́dọ̀ pa, àrùn ò gbọ́dọ̀ ṣe o. Ikú ò gbọ́dọ̀ pa o, àrùn ò gbọ́dọ̀ ṣe o. Ọ̀rẹ́ onígbàgbọ́, ọ̀rẹ́ mùsùlùmí, ọ̀rẹ́ ẹlẹ́sìn àbáláyé, ikú ò gbọ́dọ̀ pa Sunday Òòṣà wa. Ikú ò gbọ́dọ̀ pa o Ìgbòho Òòṣà, orí ò gbọ́dọ̀ fọ́ Ìgbòho Òòṣà, ìyà ò gbọ́dọ̀ jẹ́ o, ìyà ò gbọ́dọ̀ jẹ́ o. Má jẹ́ Ìgbòho kú o, má jẹ́ Ìgbòho kú, má jẹ́ Ìgbòho kú o, má jẹ́ Ìgbòho kú. Ọba rẹ̀, má jẹ́ Ìgbòho